À ń jayé lóko bí àwọn ìjòyè ni o, àmọ́ ń jayé lóko bí àwọn ìjòyè ni. Orí ọ̀kẹ́rẹ́, orí àparò, lórí iyán tí ń lọ fún, àmọ́ ń jayé lóko bí àwọn ìjòyè. Ọ̀kẹ́, kú ẹrù, kú ẹrù, apá àtàárọ̀ bóò ni sí ọ̀rẹ́ ra àpò ọrọ̀ ajé, ajé ó gbé wá. Àmọ́ ọ̀kẹ́, eléyìí tó já wá yìí ó gbẹ.
Ohun orí ni ó jẹ́, ó ti rẹ̀ mí.
Pẹ̀lẹ́, ajé òkùnkùn gbé à.
Elédùmarè wá ṣàánú mi, dákun ṣàánú mi Elédùmarè, tí mi ló ṣe kó ònù wàhálà yìí.
Ọ̀kẹ́, dákun, gbogbo àsàmì tó ń pa látàárọ̀ òun ò yé mi o, kí ni tó ṣẹlẹ̀ gan-an?
Ọ̀rẹ́ mi, ṣé ìwọ náà rí pé wàhálà yìí pọ̀ sí láàrin ìlú yìí? Bí gbogbo ìlú yìí wà yìí ṣe, bí gbogbo àbá wa ṣe rí, Ọmọṣẹ́wà nìkan ní ẹ̀mọ́ rí pé ó tó rẹwà dáadáa. Ṣé tí Àkànjí onílẹ̀kẹ̀ tí ò bá fowó tọ́jú Ọmọṣẹ́wà rẹ̀, dákun bó ló ṣe lè rẹwà? Wàhálà yìí wá ti sú mi. Tèmi náà tí Ọlọ́run Elédùmarè tó wá ṣe aya tí ó lówó fún mi, tó pé kọ́dà náà tọ́jú mi, òun ló yọ mí kó nu wàhálà táwa yìí. Torí ti sú mi, wàhálà burúkú léyìí o, ó sú mi pọ̀.
Ọ̀kẹ́ owó, sórí Àkànjí onílẹ̀kẹ̀ tó ń sọ yìí, Àkànjí ò fi iṣẹ́ ṣeré. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìlẹ̀kẹ̀ tí ń tà ó gbájúmọ́ lójú, ó dolówó lónìí. Tó fẹ́ gbọ́, bí ìwọ náà bá fẹ́ dolówó, sórí iṣẹ́ tó ń ṣe jára mọ́, ibẹ̀ ni ìwọ náà ti là ló ti lu. Bẹ́ẹ̀ ni, èmi ń bẹ Elédùà lórí iṣẹ́ tí mò ń ṣe. Bẹ́ẹ̀ ni, ó sì dá lójú wípé wọ́n lówó ju Àkànjí onílẹ̀kẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, èmi mọ̀ pé nídìí iṣẹ́ yìí wọ́n ò dolówó, wọ́n ò dọ̀lọ́lá, ó dá lójú ni. Àwa wíta yòó ń sọ wípé ìwọ ń bẹ Elédùà wípé obìnrin tí ó fún ọ ní kọ́ mọ̀ sí kẹ́ rẹ, sóòrí pọ̀ lẹ̀ ni ọ. Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ́ olójú kòkòrò ni ọ, alápámọ̀síṣẹ́ ni ọ, fẹ́ nǹkan ṣe, torí bó bá fẹ́ nǹkan ṣe, ó bẹ̀ lọ́hùn lórí iṣẹ́ tó o gbé dání yìí pé kí Elédùà o kó ràn lọ́wọ́ o, kó fowó sí kẹ́ rẹ lórí iṣẹ́ tó ń ṣe, kó lè fi máa tọ́jú obìnrin ni. Kì í ṣe wípé ọmọ Elédùà pé kó fún ọ lóobìn tí ọmọ tọ́jú rẹ. Bẹ́ẹ̀ ni, tẹpámọ́sẹ́ rẹ.
Káì, mo tí mo rí o rí o.
Kí n wèrè rẹ rí, kí lọ́pọ̀ inú rẹ rí, ọ̀lẹ olè àbòkú òkú lọ́wọ́. Ok, ohun tó gbé náà òtún kọ́ máa dín ni.
Dákun fi mílíọ̀nù jẹ ìrònú wà lára mi wọ́n ṣe wà yìí. Ìrònú wà lára mi gan.